Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni 15 oṣù, ìyìn ọjọ́ kan, agbára rẹ àti títóbi rẹ ni. Kì í ṣe mímọ̀ ṣe ènìyàn láti rin ìrìn àjò ọjọ́ 15 ní àtàlàfíà fún gbogbo oore láwọn tí wọ́n ṣe. Mo sọ pé gbọ́ pé gba ìmí àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Mo mọ rírì rẹ o, mo sọ wípé ṣe ìrìn àjò ọjọ́ 15 gbáko àìdírí àjò oṣù kẹsàn-án yìí, agbára rẹ ni, àìtítóbi rẹ ni, oore ọ̀fẹ́ rẹ ni, àánú rẹ ni. Kì í ṣe mímọ̀ ṣe àbí pípé àbí yíyẹ. Ọlọ́run ògo, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn àti fún gbogbo ara rere ayọ̀ tí wọ́n ti fàyè mi dá nínú gbogbo àwọn ìrìn àjò wọ̀nyí, fún gbogbo àwọn àṣeparí tí wọ́n ti ṣe èmi nínú àwọn ìrìn àjò wọ̀nyí. Olúwa, fún àwọn ìgbéga èyí tí wọ́n kọ́ jẹ́ tí wọ́n jẹ́ kó jẹ́ tèmi nínú àwọn ìrìn àjò wọ̀nyí. Olúwa, fún ààbò ìpamọ́ sísùn jíjí èyí tí wọ́n jẹ́ kó dájú lórí ayé mi ní gbogbo ìrìn àjò wọ̀nyí. Olúwa, fún gbogbo àwọn ìgbésẹ̀ pátá gbogbo èyí tí wọ́n jẹ́ kó já sí já sọpẹ́. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, àtòbíjú gba ọpẹ́. Olúwa, gba ìyìn ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo yin orúkọ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti forúkọ rẹ. O ṣe àmì mọ́ ìwà àti sílẹ̀ bí ọmọ yẹn ní ìlú.
Bàbá Olúwa ṣe.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fún ìyìn ọjọ́ kan láàrin oṣù tí ń ṣe 15 oṣù títí oṣù yìí, à ń kà nínú ìwé orin Dáfídì orí 95, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3 rẹ̀. Orin Dáfídì orí 95 ẹsẹ̀ 1 dé 3. Ẹ wá, ẹ jẹ́ kí a kọrin sí Olúwa. Ẹ jẹ́ kí a hó ìhó ayọ̀ sí àpáta ìgbàlà wa. Ẹ jẹ́ kí a fi ọpẹ́ wa sí iwájú rẹ̀. Ẹ jẹ́ kí a fi ọpẹ́ wá sí iwájú rẹ̀, kí a sì fi orin mímọ́ hó ìhó ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run tí ó tóbi ni, àti ọba tí ó tóbi ju gbogbo òrìṣà lọ. Orí ọ̀rọ̀ fún ìyìn ọjọ́ kan èyí tí í ṣe 15 oṣù. Èmi yin Olúwa Ọlọ́run àpáta ìgbàlà mi. Mo yin Olúwa Ọlọ́run tó ju gbogbo òrìṣà lọ. N ó mọ yin Olúwa Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Ǹjẹ́ ìwọ náà mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ? Ẹni tí ń ṣe àpáta ayérayé tó sì jẹ́ àpáta fún ọ gangan pẹ̀lú. Ǹjẹ́ òun lè yin ọ ní inú dídùn àjà láti mọ yin Olúwa bí? Tó bá rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Ǹjẹ́ o ṣetán láti mọ yìn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé rẹ bí? Tó bá rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, gbọ́, tètè tún èrò inú rẹ pa. Wàá fi àyè sílẹ̀ láti rí pé kíni o ṣetán láti yin Ọlọ́run yẹn, láti kọrin yìí sí Ọlọ́run yẹn, láti gbé Ọlọ́run yẹn ga, ẹni tí í ṣe àpáta ayérayé tó wá tún jẹ́ àpáta fún ọ gangan pàápàá. Òmíràn tó tún dàbí rẹ̀ tún ṣetán àyè láti jẹ́ ẹni tí ó ṣe kíni tó ṣe láti mọ yin Ọlọ́run yẹn, láti gbé Ọlọ́run ga, ẹni tó ju gbogbo òrìṣà gbogbo lọ. Tó ṣetán láti jẹ́ ẹni tí ó tún mọ yin Ọlọ́run yẹn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Nítorí pé kíni, òun lẹni tó ń dáàbò bo èmi àti ẹ, òun lẹni tó ń pa èmi àti ẹ mọ́, òun lẹni tó ń sọ̀rọ̀ àbí èmi àti ẹ ní rere, òun lẹni tó ń pèsè jíjẹ àti mímu fún wa, òun lẹni tó fún ẹnì kọ̀ọ̀kan wa ní àlàáfíà. Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, gbọ́, òun lọ́ba tó fún ọ lórí ọ̀fẹ́ láti jẹ́ ẹni tó ṣe kíni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, tó sì rí àwọn tó sì ní àǹfààní àti mọ rí ìtọ́jú tó péye àti ìtọ́jú tó yẹ. Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn tó yẹ pé kíni bóyá kò wọ wà nínú ipò pé ó kú ni àbí ó yè tẹ́nìkan kò lè dáhùn sí, òun ló tún fọ́ ní oore ọ̀fẹ́ àtànú láti lè wà ní ipò yẹn. Nítorí pé kíni àwọn kan ni wọ́n dà sí kíni tí wọ́n ti kú tán pápátá, ǹjẹ́ pé kò sí àtúnṣe kankan lọ́rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni ìwọ tó tiẹ̀ wá jẹ́ pé o ò tiẹ̀ rí yẹn láti tọ́jú rẹ, òun lẹni tó tún ṣe agbára àti oore ọ̀fẹ́ tó tún fún ọ lóore ọ̀fẹ́ láti jẹ́ pé kí ni kọ́ jẹ́ pé o ò rí yẹn tọ́jú rẹ, ṣùgbọ́n ikú kò sí kí ni o kò gbẹ̀mí rẹ. So gbogbo ọ̀nà láti nídìí láti mọ ìyẹn lógo. Ìwọ tó sọ pé bóyá nípa iṣẹ́ ni ọlọ́dẹ́dẹ́ àbí bóyá òun wá ṣe òòrìṣẹ́, gbọ́ àníṣe ẹ̀tọ́ rẹ láti mọ ìyẹn Ọlọ́run àtọ́ láti mọ gbórúkọ rẹ ga nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ó yẹ kó mọ ní ìwúrí láti mọ ìyẹn Ọlọ́run, nítorí pé kí ni òun lẹni tó mú ọ wà láàyè àti láàyè rere, tó sì fún ọ ní àǹfààní láti lè jẹ́ kí ìyè rẹ kó ṣí, láti mọ̀ pé ó ṣe pàtàkì fún ọ láti jẹ́ ẹni tó níṣẹ́ lọ́wọ́, àìkó lè bá mọ ní àǹfààní àti lè mọ mójútó ọ̀rọ̀ ayé rẹ̀ Láti kó nípa ẹni tí ọmọ tọrọ àbí tí ọmọ sagbe àbí tí yọmọ ilé àbí tí ó lè mọ dojúlé kan tí àwọn èsì mọ fi ṣẹlẹ̀ àti mọ fi ṣẹ̀sìn. So iṣẹ́ tó ní ó tí rẹ ṣí sí pé ó yẹ kó níṣẹ́ lọ́wọ́ yẹn, kó lè jẹ́ ènìyàn yẹn, ọpọlọ tó fi sí èyí tó fi lérò wípé ó yẹ kó níṣẹ́ lọ́wọ́ yẹn, ìmọ̀ àti ọpọlọ tó ní tó àti fi lè mọ ní ìran wípé òun náà fẹ́ jiyàn gidi láyé yìí, Ọlọ́run ló fọ́ lórí ọ̀fẹ́ láti lè ní. Tọ́lọ̀ bá fọ́ lórí ọ̀fẹ́ láti lè ní, iyè rẹ̀ yóò ra pátápátá. Òní mọ̀ ìgbẹ́ ọyẹ kó ṣe kíni kò ní ṣe gbọ́. Ọyẹ kó lè yin Ọlọ́run, ọyẹ kó sì lè nídùú láti mọ gbórúkọ rẹ̀ ga, nítorí pé òun ni àpáta ayérayé, èyí tó ń ṣe aláàbò àti alágbára lórí ayé rẹ̀ àti lórí ayé olórí gbogbo tí ń ṣe tó ní àti gbogbo tó jẹ́ lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tó fi yẹ kí ó ṣe kíni kọmọ èèyàn Ọlọ́run lógo. Ìwọ tó sọ pé kíni o ní àṣà ọpọlọ, gbọ́ tẹ̀bí àṣà ọpọlọ ló ní, ìrètí sì ń bẹ fún láti kíni láti sàn nínú àṣà ọpọlọ yẹn. So èmi ò rí nǹkan tó lè di ọlọ́wọ́ láti sọ pé kíni kan sọ pé ọmọ ìyìn Ọlọ́run, nítorí pé kíni kọ̀nà Ọlọ́run ní kankan láti wọ̀sán láàrin ìṣẹ́jú kan sí ìkejì. Ìwọ tó ní àwọn nǹkan tó ń lé tí ò tó ọba àbí àwọn nǹkan tó ń retí tí ò tí tì ọ lọ́wọ́, wo èmi ò rí nǹkan tó yẹ kó jẹ lọ́wọ́ nínú gbogbo nǹkan wọ̀nyí láti Ọlọ́run wípé sọ ìgbà wo ni gbogbo nǹkan wọ̀nyí yóò tó lé bá, ìgbà ní gbogbo nǹkan wọ̀nyí yóò tó jẹ lọ́wọ́, àgàgà tó tẹ̀ tó pé kíni ọ wà ní irúpò tí èmi náà wà jẹ́ pé kò sí àgbẹ́kẹ̀lé kankan níbi kankan àbí ìrètí kankan níbi kankan àbí ohun kan tí èèyàn lè sátọ̀ àbí ẹnìkan tí èèyàn lè sátọ̀ lè ké pè láti lè ṣe kíni láti lè kàn bá tó pé nǹkan yẹn kò sí àní tàbí ṣùgbọ́n kankan, ọ̀nà àbáyọ kò sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tí mo sọ pé kíni ọ̀nà Àbújá ò sí lọ́nà pé ibi tí èèyàn bá gbágùn lèèyàn gbà sọ̀kalẹ̀. So bó bí ó jẹ́ pé kò sún Àbújá lọ́nà pé yẹn gba pé kíni lọ́dọ̀ Ọlọ́run ọ̀nà àbáyọ sì wà, kò sí tọ́lọ́run ò lè dá ní ara ẹni tó bá fi mú tó bá fi lè jí òkú ọjọ́ kẹrin dìde. Sọ fún mi, ṣé àní ìṣòro èèyàn wà lè yanjú? Ìtọ́ bá fi lè mú tó bá fi lè lànà nínú òkun pupa, ṣé ọ̀rọ̀ tiẹ̀ yóò wà nira fún láti ṣe? Ìtọ́ bá fi lè mú kí o jẹ́ kókó wó lulẹ̀ láì lo àmọ́ ẹyọ kan àbí ètò tó kéré jùlọ àbí abẹ́rẹ́ láti fi kan ògiri yẹn tó gírí sí wo odi Jẹ́ríkò fi wó lulẹ̀ wúrúwúrú láì kú síbi kankan láì pẹ́ ní kankan lára, ṣé ọ̀rọ̀ tiẹ̀ ní ó ṣòro láti ṣe? Ìtọ́ bá fi lè mú tó bá fi lè kó àwọn ṣẹlẹ̀ jáde kó olóko ẹrú ebi láti gbé àwọn káká tá a sì ń fara ní wọn lọ́pọ̀lọpọ̀. Gbọ́ mi, kì í ṣe ọ̀rọ̀ tiẹ̀ yóò nira fún Ọlọ́run láti lè ṣe. Gbọ́, àwọn ọmọọṣẹ́ wọn rè ní aginjù ní 40 ọ̀sán 40 òru, wọn ò mọ tí ń jẹ́ òkùnkùn, wọn ò mọ tí ń jẹ́ alẹ́ àti àárọ̀ àti alẹ́ àti ọ̀gànjọ́ òru bákan náà lórí, nítorí pé ó jẹ́ ìmọ́lẹ̀ fún wọn. Tọ́nà bá lè ṣe léyìí, gbọ́ mi, èmi ò tí ì rí ogun náà tó wà tá à ń pè ní ogun Sátánì, ogun òkùnkùn, àwọn nǹkan yẹn, ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀ ìtọ́lẹ̀ mọ́ jọ tí Ọlọ́run ní pátágbára àti ká. So wá sọ fún mi kí nǹkan tó yẹ kó jọ láti mọ iye Ọlọ́run lógo. Má ṣe gbàgbé, máa rántí ìrírí nígbà gbogbo wípé kí ni inú yìí lọ́lọ́run ń gbé. Wo ogun tí àdúrà tàwẹ̀ kò ríṣẹ́, ìyìn lókù tí mo ṣe kíni tí ẹ̀ mọ́ yìí sí, èyí yẹn yóò sì borí rẹ̀, nítorí pé kíni Ọlọ́run àfihàn ìjà, Ọlọ́run àfihàn ìṣẹ́gun, Ọlọ́run àfihàn dára ire nínú ayé àwọn àyànfẹ́ ni Ọlọ́run ṣe. Abálájọ tó fi jẹ́ pé kíni Dáfídì kò sí nǹkan bí ìtọ́ fẹ́ràn jù pé kíni kọ́sá ti mọ ìyìn Ọlọ́run lógo. Má ṣe gbàgbé Solomoni gangan fúnra rẹ̀ pàápàá, kí ló mú kí Ọlọ́run kó dìde lórí tẹ̀lẹ̀ tó fi kọ́ sí tààràtà dípò pé kíni kó gba ọ̀dọ̀ àwọn wòlíì tó sọ fún pé wá, kí ni tí ń ṣẹlẹ̀, kí ni tó fẹ́ gangan gangan gangan? Kò sí nǹkan mìíràn tó bá tó pé kí ni ẹbọ ọpẹ́, ètùtù ọpẹ́ tí kí ni tí Solomoni ó rú sí Ọlọ́run, ó ti pọ̀ àpọ̀jù kọjá bó ṣe yẹ lọ. Ẹnìkan kò tí ì rú irú ẹbọ rí, irú ẹbọ bẹ́ẹ̀ sí Ọlọ́run. A rí i pé èyí mú kọ́lọ̀ kó jù lórí ẹtẹ rẹ̀ wípé sọ wá, kí ni tó fẹ́ gangan gangan, sọ fún mi. Wo Solomoni bẹ̀rẹ̀ nǹkan mẹ́ta péré: ọgbọ́n, ìmọ̀, òye láti ṣàlákòóso àwọn ènìyàn Ọlọ́run. Nǹkan mẹ́ta tó béèrè nìyẹn. Wá dúró nǹkan tọ́lọ́run fi fún Solomon. Ó fi fún débi wípé a tó sọ fún wípé ṣáájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ kì yóò sẹ́ni tí yóò tó. Tàbá sì wò títí dòdò lónìí, kò sẹ́ni kankan tó tó Solomon. Yálà ṣáájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ títí àfi dòdò lónìí, a rí pé kò sẹ́ni kankan tó Solomon. Mo fẹ́ tó Solomon, mo fẹ́ tó Solomon ní ìlépa tí gbogbo èèyàn lépa lónìí tó fi tí gbogbo èèyàn fi ṣe kíni, tí wọ́n fi ń fi ẹ̀jẹ̀ àwọn ènìyàn ṣe ìrúbọ láti pé káwọn náà kí wọ́n lè di olówó jùlọ, ọlọ́lá jùlọ, àtẹni bẹ́ẹ̀ sí pé àti olókìkí jùlọ, ìtújẹ́ pé wọ́n sì tún kanra wọn mọ́nú ogun àti wàhálà mìíràn. So àwọn sọ fún mi, kí ni ohun tọ́lọ́run lè ṣe nínú ayé rẹ̀ nípa iṣẹ́ ẹ̀yẹn? Ohun kan tọkàn nídìí ni wípé kí ni túraká, tújúká fún gbogbo àgọ́ ara rẹ̀ láàyè láti lè yọ̀ níwájú Ọlọ́run, láti lè yin Ọlọ́run lógo ní ìgbàgbọ́ tó jiná, tó gbilẹ̀, tó ní gbogbo, tó múnádóko nínú Ọlọ́run, nínú yìn ìtòyìn Ọlọ́run lógo. Ó sì rí wípé kí ni lójijì ìtayé rẹ̀ yóò yí padà. Gbọ́, ẹ̀gàn táyé fi ń gàn lọ́jọ́ tó ti pẹ́ yẹn, ó rí pé lójijì ẹ̀gàn yóò di ògo.
Ẹ̀sìn táyé ń fi ọ́ ṣẹ̀sín yẹn, ó rí pé lójijì yóò padà di iyì ìtọ́ka tó tóbi jùlọ. Ìtẹ́ pé ìwọ gọ́gọ́ fúnra rẹ ẹ̀dọ́ ìyàwó pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni, ṣé èsì pé ojú àlá ló ṣe kíni ló ṣe wà. Àwọn èèyàn mọ̀ sọ fún ọ pé lágbájá oṣù lójú àlá, ojú ayé lọ wà. So má ṣe bànújẹ́, má ṣe káàárẹ̀ ọkàn, má ṣe jẹ́ kí Sátánì kọ́ra ìwọlé sọ lára nípa àwọn ìdojúkọ tó ń dojúkọ, gẹ́gẹ́ bí wọ́n sì mọ̀ sọ nígbà gbogbo. Nítorí pé kíni ohun téèyàn bá dojúkọ ní Sátánì mọ́ láti máa fẹ́ gbìyàn ṣubú níwájú Ọlọ́run. Sátánì kì í nínú dídùn wípé kéèyàn yin Ọlọ́run, kéèyàn kọrin sí Ọlọ́run, kéèyàn gbọ́ Ọlọ́run ga. Gbọ́ ohun tó wí, ó ní ẹ wá, ẹ jẹ́ kí a kọrin sí Olúwa, ẹ jẹ́ kí a hó ìwà ayọ̀ sí àpáta ìgbàlà wa. Jẹ́ kí a jọ pawọ́pọ̀, jẹ́ ká jọ pohùn pọ̀, jẹ́ ká jọ parapọ̀ láti gbé Olúwa ga, láti yọ Ọlọ́run lógo, láti jẹ́ kó di mímọ̀ fún Sátánì wípé kíni ó ti mófo lórí Jésù Kristi, lórí ayé tèmi náà ó ti mófo. Jẹ́ kó di mímọ̀ fún Sátánì wípé kíni olórí burúkú ni ó ti ṣe àṣetì lórí Jésù Kristi, Jésù borí rẹ, so èmi náà mo ṣe kíni mo borí rẹ, ò ní pátágbàtà ṣe lórí ayé mi, ò ní ògo kan tó kéré jọ tó láti gbà lórí mi. Ọlọ́run àpáta rẹ òun ní ògo, òun ló ní ògo àti òun àti ìmọ̀dá gbogbo ògo àti ìpadà fún ọ. Ó rí pé kíni Sátánì yóò sà pátápátá, òun àtàrí kiri rẹ̀, ègún ègbà àti májẹ̀mú rẹ̀ wọ́n jìnnà sọ pátápátá, nítorí wọ́n ti mọ̀ pé kíni ọwọ́ wọn kò ká ọ, bẹ́ẹ̀ ni agbára wọn kò sì lè ká ọ, nítorí pé tí wọ́n dúró ní pé kíni kó padà sọ́dọ̀ wọn kó àmọ́ forí balẹ̀ fún wọn. Níwọ̀n bàtọ́ bá sì ti kọ̀ láti ṣe lé, ó rí pé kíni kò sí nǹkan tó tí wọ́n ṣe ju pé kí wọ́n fèrè fẹ́, tó pé bọ́ọ̀bá sì yan Ọlọ́run sí, bẹ́ẹ̀ ni agbára tí wọ́n ń dínkù, agbára tí èsì kìíní ń pọ̀ sí. Bọ́ọ̀bá sì yan Ọlọ́run sí, lọ́lọ́run tó mọ kún wọn fún agbára sí, yóò sì mọ sọ gbogbo wọn di ohun àtẹ̀mọ́lẹ̀ àti àtẹ̀gbẹ́ ní àtẹ̀sẹ̀. So fún jẹ́ yìí, jẹ́ ká lọ láti lọ fi ayọ̀ àti dídùn yan Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa sí, ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run wa, kí a fi ìró ayọ̀, ó ìkó ayọ̀ sọ́dọ̀ Ọlọ́run gbàlà wa. Bí a ṣe ń ṣe léyìí ní orúkọ Jésù Kristi, ògo àti ìyìn Ọlọ́run nínú ayé mi àti ẹ, ó sì bẹ̀rẹ̀ sí ní búyọ̀ ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ìwọ ń kọ́ o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa. Èmi ò lè ṣe o. Bàbá mi ló jẹ́
Ọlọ́run
àgbàlagbà o.
Ọlọ́run àgbà òye.
Àgbà òye.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Hallelujah. Mo ní èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mi ò lè ṣe kémi má yin Ọlọ́run lógo. Òun ló pa mí mọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Òun ló bà ìmọ̀ èṣù jẹ́ lórí ayé mi o. Òun ló sọgbára ọ̀tá dasán lórí mi o. Òun ló jà tó ń ṣẹ́gun fún mi lójoojúmọ́ o. Nígbà gbogbo lèmi ó mọ yìn lógo. Kò lè sú mi o, kò lè rẹ̀ mí láti mọ gbéga o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn. Ògo ni fún bàbá lókè ọ̀run.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Èmi ò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Ó ṣòro fún mi láti ṣe o.
Ọlọ́run àgbàlagbà.
Bàbá mi ni o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà
Òun ni bàbá rere.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi tẹ́mi ò ní lè yin bàbá o? Kí ló fẹ́ dojú kọ mi tẹ́mi ò ní lè yin Ọlọ́run o? Ṣé ti àríjẹ ni yóò dí mi lọ́wọ́ ni láti yin bàbá mi? Ṣé ti àròwó ni yóò nira fún mi láti yin bàbá ni? Ṣé tàbá sọ̀wọ́ ni yóò sọ mí dọ̀lẹ láti yin bàbá mi o? Mo wá títí èmi kò rí ni mo ṣe ń tẹnu mọ́ wípé o.
Lọ́jọ́ gbogbo nígbà gbogbo lèmi ó mọ yìn Ọlọ́run yẹn. Èmi kò mọ̀ lè ṣe kémi máa gbé bàbá yẹn ga. Títí ayérayé ò lèmi ó mọ yìn ọ́ lógo Ọlọ́run mi.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Èmi ò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Ó nira fún mi láti ṣe.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Láti máa yìn ọ́ lógo.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà.
Ìwọ wá tóbi jù mí.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Mo jókòó mo rò ó, mo wo gbogbo ìrìnàjò ayé mi. Ìbá máa ń ṣe Ọlọ́run ní kí ni èmi ìgbà sọ o. Ìbá máa sí Ọlọ́run kí ni èmi ìgbà máa wí o. Mo wo ìbẹ̀rẹ̀ ayé mi kìkì ogun mọ́ ni. Mo tún wo ìrìnàjò ayé mi yòókù kìkì wàhálà ni. Ọpẹ́ ọpẹ́ Ọlọ́run nínú ayé mi o. Ọpẹ́lọpẹ́ Jésù nínú ayé mi o. Ẹ wá sọ fún mi ò kí ló yẹ kó dí mi lọ́wọ́ o. Láti máa yìn bàbá nígbà gbogbo o. Wọn ló nira fún mi láti máa yìn bàbá yẹn. Ni mo ṣe ń ké létí aráyé wípé èmi kò lè ṣo láti máa lè yìn bàbá lógo. Hallelujah. Ó ṣé bàbá mi o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Mi ò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin
Èmi kò lè ṣe rárá o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Àgbà òye o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Bàbá mi mọ̀.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru èmi ò mọ yìn bàbá yẹn lọ ni. Bí mo jókòó bí mo dúró èmi yóò mọ gbé bàbá yẹn ga ni. Bí mo sùn bí mo jí o èmi yóò mọ yìn bàbá yẹn lọ ni. Lórí jíjẹ mímu mi èmi yóò mọ gbé bàbá yẹn ga ni o. Kò lè sú mi rárá o láti mọ yìn Ọlọ́run yẹn. Títí dọ́là 10 báyìí gbà mí mò yìn lọ ni. Olúwa dára sí mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Ni mo ṣe ń pariwo wípé títí ayé lèmi ò mọ yìn bàbá yẹn o. Hallelujah. Ògo ni fún ọ.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Èmi ò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Kí mọ yìn bàbá o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Àgbà òye o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Àtóbi jùlọ.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Ẹ bá mi forúkọ bàbá èmi ní
tó jẹ́ òun olórúkọ ńlá. Èmi máa ṣe bẹ̀rù.
Ẹ bá mi forúkọ bàbá àgbà.
Olórúkọ ńlá. Èmi ni máa ṣe bẹ̀rù.
Ẹ bá mi forúkọ tóbi jùlọ.
Tó jẹ́ òun olórúkọ ńlá. Èmi ni máa ṣe bẹ̀rù.
Ẹ bá mi forúkọ àtayérayé o.
Olórúkọ ńlá. Èmi ni máa ṣe bẹ̀rù.
Ẹ bá mi forúkọ bá àwọn bá o. Èmi má ṣe bẹ̀rù o. Olórúkọ ńlá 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 ńlá. Oyigi igi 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 kábíyọ̀sí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù o. Olórúkọ ńlá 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 ńlá. Oyigi igi igi kábíyọ̀sí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, Èmi ni, èmi ni má ṣe Ẹ bá mi forúkọ bàbá rere o.
bẹ̀rù. Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi forúkọ alágbára jùlọ.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi forúkọ Ọlọ́run àwọn ọlọ́run.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi fọlọ́run tó ju àwọn òrìṣà gbogbo lọ.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi kí bàbá tó dá mi láre.
Èmi ni má ṣe bẹ̀rù.
Olórúkọ ńlá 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 ńlá, òyìgì igi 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 kábíyọ̀sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ ní o, Ọlọ́run bàbá àgbà ní o, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìṣẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi.
Tó tóbi, tó tóbi, tó tóbi, tó tóbi jùlọ mọ́ ní o.
Ọlọ́run tó
Tó tóbi ní gbogbo ọ̀nà. Ayé ò gbà, kò gbà, kò gbà rárá o. Ọ̀run ló fi ṣe gbogbo rárá o. Àwọn tí ti ṣàrẹ́ Ọlọ́run tó tóbi jùlọ. Ọlọ́run tó tóbi ju gbogbo ayé lọ ní o. Ọlọ́run bàbá àgbà, bàbá rere ni o. Ọlọ́run tó ju gbogbo òrìṣà gbogbo lọ ní o. Ọlọ́run tí kò láfiwé mọ́ ní bàbá gbà o. Ayé kò gbà rárá rárá o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà rárá rárá o. Ó fàyè ṣàpótí ìṣẹ́ rẹ̀. Ọlọ́run tó tóbi jùlọ ní bàbá mi. Ọlọ́run bàbá àgbà rere ni o.
Ọlọ́run tó tóbi.
Tó tóbi. Bàbá àgbà ni o. Tó tóbi jùlọ. Bàbá àgbà ni o. Ó mọ̀ gbà bàbá mi o. Ibùgbé rẹ̀. Rárá o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run
bàbá.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ wí fún mi?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Ìmọ̀ bóyá ẹ̀yin mọ̀ o. Mo wá títí mi ò rí.
Ọlọ́run wa. Ó ṣèlérí tó mú lérí ṣẹ.
Mo ní ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run ayérayé o?
Ta ló dàbí Ọlọ́run ológo dídán tó ṣèlérí tó mú lérí rẹ̀ ṣẹ? Ẹ wí fún mi tẹ́ bá mọ̀ o. Èmi wá mi ò rí. Mo wá títí mi ò rí. Ọlọ́run
Tó ṣèlérí tó mú
Ọlọ́run Babalọ́lá o. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ ọlá rẹ̀. Ọlọ́run náà ti tàbí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mímímí tí wọ́n Ọlọ́run kò jẹ́ kí n wo. Ó yẹ tó fún orúkọ rẹ̀ bàbá mi o. Ọlọ́run
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
bàbá lọ́lá àgbà iṣẹ́. Mo ríṣẹ́ agbára rẹ̀ láyé mi.
Ọlọ́run bàbá Jídé, èmi náà rọ́wọ́ agbára.
Èmi àwọn wòlíì mọ́ nínú ìrìnàjò ayé mi.
Ọlọ́run láti kàtí.
Bàbá oníṣẹ́ ìyanu, ìyanu tí kò ṣe ròyìn tán.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu. Èmi táyé mèmèmè tọ́lọ́run ò jẹ́ wo, ó yẹ tó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá o. Èmi mọ rírì rẹ nínú ayé mi. Mo mọ rírì títóbi rẹ láyé mi o. Ni mo ṣe mú ọpẹ́ ìyìn ògo wá fún ọ o. Nítorí ìwọ nìkan mọ̀ ló ní ògo ìyìn o. Ọlọ́run bàbá Jídé. Èmi mọ̀ rí ọlá rẹ láyé mi. Ni mo ṣe dá gbogbo ògo ìyìn padà fún ọ. Nítorí ìwọ lọlọ́run tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ìyìn rẹ o, ìwọ kì í fi fún ère gbígbẹ rárá rárá. Bàbá àgbà ọpẹ́ mi mọ̀ rẹ o. Ọlọ́run náà ti ṣàṣe. Ìwọ tó fàyè mi dára ìyanu lójoojúmọ́. Ijó ọpẹ́ mi mọ̀ rẹ fún gbogbo ara ìyanu tó ṣe láyé mi.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Bàbá lọ́lá o. Ojoojúmọ́ ni mo rí iṣẹ́ ọwọ́ rẹ láyé mi.
Ọlọ́run bàbá Jídé, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Bàbá Jídé o. Gbogbo gbà ni mo rí ọwọ́ agbára rẹ.
Ọlọ́run lẹ́sìn tàṣe.
Oníṣẹ́ ìyanu ńlá o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu.
Ìyanu rẹ ti papọ̀ jù láyé mi.
Èmi táyé mèmèmè tọ́lọ́run ò jẹ́ ó yẹ tó fún bàbá.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ rẹ ó tó bàbá. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rẹ́jì lọ́lọ́run tí mo gbójúlé.
Ẹ̀bà mi gbéga o, ẹ bá mi bàbá.
Ẹ bá mi gbéga o. Ẹ̀yin bàbá lógo.
Oníṣẹ́ ìyanu lè o, àwa máyìí Ọlọ́run wa.
Oníṣẹ́ ìyanu ni. Ẹ bá mi gbé bàbá ga o. Ọba tó fàyè mi dára ire lójoojúmọ́. Ẹ bá mi Ọlọ́run lógo. Òun ló fàyè mi dára ire nígbà gbogbo. Oníṣẹ́ ìyanu tó ga mọ́ ní o. Ojoojúmọ́ ló ṣe ìyanu tuntun ayọ̀ láyé mi. Ẹ bá mi gbé ga, ẹ bá mi gbé.
Ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá.
Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi fọpẹ́ fún
Oníṣẹ́ ìyanu lè o, àwa máyìí Ọlọ́run wa.
òun lóníṣẹ́ ìyanu. Ẹ bá mi gbé bàbá ga o.
Gbogbo ẹ̀yin tó mọ rírì oore Ọlọ́run, ẹ bá mi yìn bàbá lógo. Ẹ̀yin tó mọ títóbi rẹ̀ ní gbogbo ọ̀nà o. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe o. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú títóbi ọlá rẹ̀, òun ló níṣẹ́ ìyanu. Ìgbà gbogbo ló ṣe ìyanu ayọ̀ nínú ayé mi.
Ẹ bá mi gbéga o.
Ẹ bá mi gbéga o.
Ẹ bá mi bàbá.
Ẹ bá mi yìn bàbá o.
Oníṣẹ́ ìyanu lè o. Àwọn ènìyàn Ọlọ́run wa.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Kílẹ̀ wí, mo máa mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ ayérayé.
Àánú gbà. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi mọ rírì rẹ̀ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé o. Ẹ bá mi kí bàbá àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ̀. Ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ ṣé bàbá.
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
Bàbá rẹ̀
Ìwọ ló bá mi ṣe bí àfidúpẹ́.
Àpáta Ísírẹ́lì mo mọpẹ́ wá fún ọ. Ẹ̀mí gbogbo àwọn wòlíì òtítọ́ mo yìn ọ́ lógo. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀ mo gbé ọ̀gá o. Ṣèbí wọ lọ́ba tó bá mi ṣe dáyé ọpẹ́ fi yọ fún mi. Bàbá mi o.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ ṣé Ọlọ́run ìyanu.
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
Ọba àwọn ọba mo gbé ọ̀gá o.
Bá mi ṣe bí àfidúpẹ́.
Àpáta Ísírẹ́lì èmi gbé ọ̀gá o. Ọlọ́run ayérayé èmi ń jójó ọpẹ́ fún ọ. Èmi ni má ṣe bẹ̀rù, èmi fèyìn fún ọ o. Èmi ìwọ lọ́ba tó tì mí lẹ́yìn nígbà gbogbo. Èmi ṣe mọ́pẹ́ mi wá òjì mo ṣe yìn ọ́ lógo. Ó ṣé bàbá.
Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ ṣé Olúwa.
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀.
Bàbá mi o.
Ìwọ ló bá mi ṣe bí àfidúpẹ́.
Ẹ̀mí mi máa ṣe o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mi máa mo dúpẹ́ o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń ṣàgbára mi lójúmọ́.
Èmi máa ṣe o, ẹ̀mí àwọn
Ẹ ṣé bàbá àgbà.
Ẹ̀mí àwọn
Ẹ ṣé o.
Kókó lágbára wa, àwa ní máa ṣe.
Ẹ̀mí mímọ́ mo mọ̀ ìyàn ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo gbé ọ̀gá ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo jójó ọpẹ́ fún ọ nígbà gbogbo. Lójoojúmọ́ o lèmi yóò mọ ìyọ́. Nígbà gbogbo lèmi yóò mọ gbé ọ̀gá fún títóbi rẹ nínú ayé mi. Fún àrà rẹ nínú ayé mi. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń ṣàgbára mi lójoojúmọ́.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn
Ẹ̀mí àwọn wòlíì. Èmi gbé ọ̀gá.
Kókó Agbára wa àwa dúpẹ́ ṣe.
Ẹ̀mí mímọ́ ṣe o, pàpọ̀ tún agbára èyí tẹ́ ń gbé wọ̀ mí lójoojúmọ́ láti lè mọ̀ yọ̀, láti lè mọ̀ yọ̀ fàdá ní gbogbo ọ̀nà mi. Ẹ̀mí mímọ́ ṣe o fún àkọ̀tún agbára èyí tó ń gbé wọ̀ mí lójoojúmọ́, èyí tí mo fi fakọyọ nígbà gbogbo. Ayé rò pé agbára mi ni, mo mọ̀ pé ìwọ ni o. Ayé rò pé ọgbọ́n ìmọ̀ òye mi ni, mo mọ̀ pé ìwọ ni o. Mo mọ rírì rẹ nínú ayé mi ni mo ṣe yìn ọ́. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì òtítọ́, ìwọ ló ń ṣàgbára mi lójoojúmọ́.
Mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí ẹ ṣé o, ẹ ṣé o, ẹ mọ̀ ṣe.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí kún fún agbára wa àwa dúpẹ́ ṣe.
Ẹ̀mí mímọ́, mo gbé ọ̀gá fún oore gbogbo tó ṣe láyé mi. Ní gbogbo ọ̀nà, níbi gbogbo, ìwọ ló jẹ́ agbára rẹ o. Nígbàkúgbà ìwọ ló fi títóbi rẹ hàn. Nínú ohun gbogbo tí mo ń ṣe, ìwọ ló ń jẹ́ ìwà láyé rẹ. Ibi gbogbo tí mo bá fẹsẹ̀ mi tẹ̀, ìwọ ló dábìrà ire. Nínú ayé mi, táyé wá rò wípé èmi ni mo mọ̀ ṣe o, àbí mo mọ̀ sọ. Ayé wá rò wípé o, agbára mi ni. Mo mọ rírì rẹ nínú ayé mi lójoojúmọ́.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí ọpẹ́ gbàyè mi o.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí Ọlọ́run òtítọ́.
Ẹ̀mí kún fún agbára wa àwa dúpẹ́ ṣe.
Ìgbà mo bá wo wájú mi nígbà gbogbo, Ọlọ́run ìwọ nìkan lèmi ń rí. Ìgbà tí mo bá tún wẹ̀yìn mi, Ọlọ́run o, ìwọ ló ṣe agbára mi o. Àtọ̀tún àtòsì mi ò, Ọlọ́run o, ìwọ ló ń gbé mi ró. Mo ní ìgbà gbogbo tí mo bá wo wájú mi, Ọlọ́run ìwọ nìkan ni èmi ń rí. Ìgbà tí mo bá tún wẹ̀yìn mi o, Ọlọ́run o, ìwọ ló ń ṣe agbára mi o. Àtọ̀tún àtòsì mi o, Ọlọ́run o, ìwọ ló ń gbé mi ró. Ni mo ṣe pariwo létí gbogbo àgbáyé wípé ẹ ṣé Ọlọ́run mi. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi sí rere nígbà gbogbo. Ẹ ṣé, ẹ ṣé Ọlọ́run mi o, ìyà ti pọ̀ tó ní ayé.
Ẹ ṣé Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé ẹ rántí mi.
Ẹ ṣé àtóbi jùlọ, ẹ mà ṣé o, Ọlọ́run àwọn ọlọ́run. Mo ní ẹ ṣé ọba àwọn ọba. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, gbà gbogbo lẹ rántí mi sí rere, sí rere o.
Ẹ ṣé
Ẹ ṣé o,
Ọlọ́run mi o.
Ọlọ́run mi, ènìyàn pọ̀ tó ní ayé rántí mi.
Ènìyàn ti pọ̀ tó nílé ayé ẹ rántí mi.
Mo ní ìgbà gbogbo tí mo bá wo wájú mi o, Ọlọ́run mi, ìwọ nìkan ni èmi ń rí. Ìgbà tí mo bá tún wẹ̀yìn mi o, ìwọ ló ṣe agbára mi.
Àtọ̀tún àtòsì mi o, Ọlọ́run, ìwọ ló ń gbé mi ró. Bàbá mi o, mo ní ìgbà gbogbo tí mo bá wo wájú mi o, ìwọ nìkan ṣoṣo lèmi máa ń rí. Ìgbàkúgbà tí mo bá tún wẹ̀yìn mi o, ìwọ ló ń ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi, Ọlọ́run ayérayé, ìwọ ló ń gbé mi ró. Ni mo ṣe ké kí gbogbo àgbáyé wípé ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, àtóbi jùlọ bàbá rere, ó mà ṣe o. Ijó ọpẹ́ mi mọ̀rẹ́ fún bàbá àgbà o. Ó ṣé, ó ṣé, ó ṣé, ẹlẹ́rù ni ńlá o, èmi mọ́pẹ́ mi wá o. Oníṣẹ́ àrà ire, ènìyàn ti pọ̀ tó nínú ayé, kò rántí mi sí rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ẹ ṣé o, Ọlọ́run mi o, ènìyàn ti pọ̀ ló ti pọ̀ tó ayé. Ẹ rántí mi sí rere lójoojúmọ́. Ẹ ṣé Ọlọ́run mi o, bí wọ́n ti pọ̀ tó rántí mi. Ẹ mọ̀ ṣe o. Agbanilágbàtàn ayé mi, bàbá rere. Ẹ mọ̀ ṣe olùgbé orí mi sókè nígbà gbogbo. Ẹ mọ̀ ṣe Ọlọ́run tó bá ègún jẹ́ lórí ayé mi. Ẹ mọ̀ ṣe Ọlọ́run tó sọ mí dà ṣẹ́gun tó jà ṣẹ́gun lọ. Ẹ mọ̀ ṣe ọba tó rántí mi sí rere nígbà gbogbo. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ mú mi rí àánú ọ̀tun lójoojúmọ́, bàbá rere. Ẹ gbọ́pẹ́ mi o. Ọlọ́run mi o, ènìyàn ti pọ̀ tó nínú ayé. Ẹ mọ̀ ṣe bàbá rere. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ìyẹn ayé àti mi. Ọba tó ń ṣoore fún ní láì wo bẹ̀, èmi yìn ọ́ o. Bàbá, ìwọ tó ń ṣoore fẹ́ni tí ò mọ̀ yìí, mo gbóṣùbà fún ọ, ayérayé. Ọba tó ń ṣoore fún ní láì wo bẹ̀, èmi yìn ọ́ o. Ọba àwọn ọba, ìwọ tó ń ṣoore fẹ́ni tí kò mọ̀ yìí rárá, mo gbóṣùbà fún ọ, ọba àwọn ọba.
Ìwọ ló ń ṣoore fẹ́ni àwọn ẹ̀, mo wá yìn ọ́ o.
Mo wá yìn ọ́ o.
Ṣoore fẹ́ni
Yóò mọ̀
mo gbóṣùbà fún ọ, bàbá.
Ṣèbí wọn lọ lọ́run tọba tó ń ṣoore fún ní tí kì í wò ó bẹ̀ rárá. Èmi yìn ọ́ o, mo gbé ọ̀gá o. Ìwọ lọlọ́run ẹni tó ń ṣoore fún tẹni tí kò mọ iyì rárá. Mo kàn sáárá sí ọ, ọba ayérayé.
Ìwọ ló ń fàyè mi dára ire láì mọ bí mo sọ oore ọpẹ́ fún ọ. Mo kó ṣòbà fún ọ, ọba àwọn ọba. Ìwọ tó ṣoore fún ènìyàn tí kò mọ̀ yìí. Mo kan sáárá sí ọ, ọba ayérayé.
Ìwọ tó ṣoore fún mi lọ́wọ́ bẹ̀, mo wá yìn ọ́ o bàbá.
Tó ń sọ wá yìnyín o, bàbá.
Ìwọ tó ṣoore fún mi lọ́wọ́ mo gbà fún ọ bàbá.
Ìwọ tó ṣoore fẹ́ni tí ò mọ̀ yìí, ó ṣòbà fún ọ, bàbá. Mo ní èmi yìn ọ́ Ọlọ́run ọba ayérayé. Ṣèbí ìwọ lákiri ṣoore fún gbogbo ẹ̀dá pátápátá. Ìwọ lọ́lọ́run tó ṣoore fún gbogbo ènìyàn o. Láì mọ̀ bí yóò dúpẹ́ bí kò ní dúpẹ́. Ìwọ ló ṣoore tí ọkọ̀ tún wò bẹ́ẹ̀ láti máa fi sọ̀rọ̀ òótọ́ tó bá yá. Ìbàjẹ́ pé ènìyàn ní wọ́n fún ni lóore, ó tún ló sòtì láti fọ̀rùn wọ̀yàn nígbà gbogbo. Ìwọ tó ń ṣoore fún mi nígbà gbogbo, láì wo bẹ́ẹ̀ mo mọ̀ yán lógo. Ìwọ tó ṣoore fẹ́mi tí kò mọ oore rárá, mo gbóṣùbà fún ọ, ọba àwọn ọba.
Ìwọ tó ṣoore fún mi láì wo bẹ̀, mo wá yìn ọ́ o bàbá.
Mo wá yìn ọ́ bàbá.
Ìwọ tó ṣoore fún mi tí ò mọ iyì, mo gbà fún ọ bàbá.
Ayé ayé. Hallelujah, hallelujah, Hosanna, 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 Hosanna.
Hallelujah, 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 hallelujah,
Ẹ̀ka hallelujah, sọ́ba àwọn ọba, sọlọ́run àwọn ọlọ́run, ọba alágbára ńlá, ológo jùlọ. Ẹ̀ka hallelujah, tẹ́lẹ̀rù níyì, ọba tó ń pa wá mọ́, ọba tó ń dáàbò bò wá o, ọba tó ń ṣe wá lógo, ọba tó ń tọ́jú wa. Ẹ jẹ́ ká yìn bàbá yẹn, ijó rẹ̀ yìn o, tó bá mọ̀ọ́rẹ́ bàbá o, àtẹ́wọ́ rẹ̀ yìn o, tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀, forin rẹ̀ yìn o, tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀, lójú rẹ̀ yìn o, tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀, tẹ̀yìn rẹ̀ yìn o, tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀.
hallelujah, hallelujah,
Ẹ jẹ́ ká hallelujah, tọba àwọn ọba, tolúwa àwọn olúwa, tátóbi jùlọ. Ẹ ká kì í wípé ó ṣé o, ọba tó pa wá mọ́ nínú ìrìnàjò yìí, ọjọ́ 15 nínú oṣù kẹsàn-án, ayọ̀ àtàláfíà la mọ̀ fi rìn o. Òun ló ṣe wá lóore, ló ṣàánú fún wa, òun ló gbé wa ró, mọ rírì bàbá o. Òun ló tọ́jú wa, jẹ́ ká mọ rírì rẹ̀, jẹ́ ká gbé ga o. Òun lọ́ba tó yẹ láti mọ̀ yín o nígbà gbogbo. Hallelujah o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah méje o tó rárá. Hallelujah méje o papọ̀jù. Hallelujah méje o mọ̀ tó rárá rárá. Hallelujah méje o papọ̀jù. Foríjì bàbá ṣe nínú ayé tèmi o. Hallelujah méje o papọ̀jù rí tirẹ̀.
Hallelujah mẹ́ta ò tó rárá.
Kò tó.
Hallelujah méje ò papọ̀jù.
Kò papọ̀jù o.
Hallelujah méje ò tó rárá.
Kò mọ̀ tó.
Hallelujah mẹ́ta ò papọ̀jù.
Rárá.
Oore tí bàbá ṣe nínú ayé Hallelujah mẹ́ta ò tó rárá.
Ó ṣe o. Nínú ayé mi. Mo ní Hallelujah méje ò mà tó. Hallelujah méje ò máa pọ̀ jù. Hallelujah méje ò mà tó, mo ń tẹnu mọ́ o. Hallelujah méje ò máa pọ̀ jù. Fọ́rẹ́ jíjẹ mímu, lílọ bíbọ̀ o, ìwọlé ìjáde wa, atẹ́gùn tàmí símú àti èyí tàmí sóde, fetí wa tó gbọ́ràn, fojú wa tó ríran, fẹ́hùn orí wa ò tí òun lójoojúmọ́, fún ẹsẹ̀ wa ò tàgbé tó ṣe ń gbé, fún ọwọ́ wa ò tàgbé tó ṣe ń gbé, fẹ́nu wa tí kò kọ́ oúnjẹ nígbà kọ̀ọ̀kan. Hallelujah méje ò papọ̀ jù kò tó.
Hallelujah mẹ́ta ò tó rárá.
Tó mọ bí
Hallelujah méje ò papọ̀
ó papọ̀ jù ó.
Hallelujah mẹ́ta ò tó rárá.
Kò tó.
Hallelujah mẹ́ta ò papọ̀ jù.
Orí tí bàbá ṣe nínú ayé àwa o.
nínú ayé Mẹ́ta ò papọ̀ jù.
Èmi kò mọ̀ tirẹ̀ o, ti tèmi lèmi sọ o. Èmi kò mọ̀ tirẹ̀ sẹ́, ti tèmi lèmi sọ sẹ́. Tẹ́tí kò gbọ́ ohun tí mo ń sọ o. Hallelujah méje o tó rárá. Fún gbogbo oore t'Olúwa ṣe nínú ayé mi. Hallelujah méje ò pọ̀ jù. Ọba tó pa mí mọ́ nígbà gbogbo. Ìgbà tí mo sùn, tí mo rọrùn, tí mo jarun pa, onírúurú ìṣẹ̀lẹ̀ ló mọ̀ ń ṣẹlẹ̀ o. Ọwọ́ agbára rẹ̀ ló mọ̀ fi bò mí. Ìyẹ́ apá rẹ̀ ló fi dáàbò bò mí o. Òun lẹni tó sọ agbára àwọn ẹni bí dasán lórí ayé mi nígbà gbogbo. Mo rántí ọ̀rọ̀ tí Jésù sọ ní ọjọ́ sí. Ó ní nígbà tó ta sùn, nígbà tí ènìyàn bá sùn, ọ̀tá wá lọ́gànjọ́ òru. A fi yẹ̀pọ̀ sínú àlùkámọ̀ rẹ̀, á sì bá tirẹ̀ lọ. Èmi ọpẹ́lọpẹ́ Ọlọ́run nínú ayé mi. Ìgbà tó tàdé láti fún ipò sínú àríkàmọ́ mi. Òun lọ́ba tó jà tó ṣẹ́gun fún mi o. Àmọ́ iye ogun tó ṣẹ́ fún mi tèmi kò rí rárá. Mo ti pariwo wípé hallelujah méje kò mọ̀ tó rárá o. Hallelujah méje o kò papọ̀ jù rárá o.
Hallelujah mẹ́ta ò tó rárá.
Kò tó.
Hallelujah mẹ́ta ò papọ̀
Kò papọ̀ jù.
Hallelujah mẹ́ta ò tó rárá.
Kò tó rárá.
Hallelujah mẹ́ta ò papọ̀ jù.
Oore tí bàbá ṣe mi.
nínú ayé Hallelujah mẹ́ta ò papọ̀ jù.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Ọlọ́run lógo. Ohun gbogbo tọ́lọ́run dá ló gbé bàbá ga. Igi igbó yìn òkun kò dúró rárá o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pè mí pọ̀. Torí náà ni mo ṣe ń jó tí mo ṣe yọ̀ tí mo yin bàbá lógo. Wọ́n yin bàbá o.
Láyé lónìí Olúwa.
Wọ́n gbé bàbá ga o.
Òkùnkùn
Wọn kò dúró rárá.
Èmi tó fi jọba ó yọ kó yọ kọ́ pẹ̀.
Pọ̀ gidi gan.
Èmi náà lólúwa ó bàbá.
Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá ló yin Ọlọ́run lógo. Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá ló fi títóbi rẹ̀ hàn ó. Ọjọ́ yọ ọjọ́ sọ nípa iṣẹ́ agbára rẹ̀. Òòrùn yọ ìfi ògo rẹ̀ hàn nígbà gbogbo.
Òṣùpá ìràwọ̀ wọ́n sọ nípa títóbi rẹ̀. Kí ló wá lè ṣe ní èmi tó fi jọba lórí wọn tèmi ò nílé yìn bàbá? Ni mo ṣe ń yọ̀, tí mo ṣe yọ̀, tí mo ṣe ń kí bàbá wípé ó ṣe ògo.
Tó ń bẹ láyé lórí Olúwa.
Oyin Olúwa o,
Tó ń bẹ láyé lórí Olúwa.
ó gbé bàbá ga.
Èmi kò yìí lọ́wọ́ kò máa dúró.
Ó dúró.
Èmi tó fi jọba lórí àwọn yẹ kó pẹ́.
Ọ̀pọ̀ jaburata.
Ojúbà fún bàbá.
Ẹ gbọ́ dáadáa, àṣẹ ni mo pa, èmi kò dá lábàá rárá rárá o. Óyá, gbogbo ìgbìmọ̀ lọ́run, gbogbo ìgbìmọ̀ láyé, gbogbo ìgbìmọ̀ nísàlẹ̀ ilẹ̀, ẹ bá mi yìn bàbá lógo kí lẹ wí.
Ìmọ̀ ìláyé, ìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Mo bá láṣẹ ni èmi kò dá lábàá rárá rárá o. Oore Olúwa ṣe láyé mi pọ̀ kò láfiwé. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ìgbìmọ̀ lọ́run, gbogbo ìgbìmọ̀ láyé, gbogbo ìgbìmọ̀ nísàlẹ̀ ilẹ̀. Ẹ darapọ̀ pẹ̀lú mi láti yan Ọlọ́run lógo. Kí lẹ wí o? Ìgbìmọ̀ lọ́run, ìgbìmọ̀ láyé, ìgbìmọ̀ nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Gbogbo ìgbìmọ̀ ní ọ̀run pátápátá ni mò ń bá wí o. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Gbogbo ìgbìmọ̀ nísàlẹ̀ ilẹ̀, gbogbo ìgbìmọ̀ nínú ayé, gbogbo ìgbìmọ̀ nínú òkun, gbogbo ìgbìmọ̀ nínú omi pátápátá. Mo ní ẹ parapọ̀, ẹ ṣera yín lọ́kàn pẹ̀lú mi, ẹ bá mi gbé Ọlọ́run ga o. Ìgbìmọ̀ ìlọ́run.
Ìgbìmọ̀ ìláyé, ìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Láyé, Mo ní gbogbo ìgbìmọ̀ lọ́run, gbogbo ìgbìmọ̀ ní ayé, gbogbo ìgbìmọ̀ nísàlẹ̀, gbogbo ìgbìmọ̀ nínú òkun, gbogbo ìgbìmọ̀ nínú ọ̀sà, gbogbo ìgbìmọ̀ níbi gbogbo pátápátá, ẹ parapọ̀ pẹ̀lú mi, ẹ bá mi gbé Ọlọ́run ga o. Ọlọ́run.
Ìgbìmọ̀ ìláyé, ìgbìmọ̀ ìnísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Èmi ó máa yìn ọ́. Ọba àwọn ọba ò.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Bàbá o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọba àwọn ọba.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Mo ní nígbà gbogbo lèmi ó máa yìn ọ́ o. Láàárọ̀ lọ́sàn-án lóru lèmi ó máa yìn ọ́. Láìsinmi láìsàárẹ̀ lèmi ó máa gbé ọ ga, ni ó máa fògo fún ọ, Ọlọ́run ayọ̀ mi, ọba àwọn ọba.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Alágbára ńlá.
Títí láéláé lèmi ó máa yìn ọ́.
Ẹlẹ́rù nìyí o.
Títí láéláé lèmi ó máa yìn ọ́.
Èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, èmi ó máa yìn ọ́.
Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́.
Èmi ó máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà máa ṣàtìlẹ́yìn mi o, máa gbé orúkọ rẹ ga. Bàbá mi ọ́.
Èmi ó máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga.
Èmi ó máa yìn ọ́ lógo, máa gbé orúkọ rẹ ga.
Èmi wọ́n lálátìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga.
Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Ìwọ ṣáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga.
Ní gbogbo ọjọ́ ayé mi, bàbá, èmi ó máa yìn ọ́ lógo, èmi ó máa gbórúkọ rẹ̀ ga, torí ìwọ lálátìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga. Bàbá mi ó màmá yìn ọ́, màmá gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, orúkọ rẹ̀ ga. Ìwọ ṣáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga.
Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó fẹ́ mi ni ó máa gbéga lọ́jọ́ gbogbo. Mímọ́ ògo ọlá rẹ̀.
Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí.
Ní gbogbo ọjọ́ ayé mi o, olóore mi, aláàánú mi,
Olúwa olóore wa. Ìwọ tó fẹ́ wa là ó máa wò wáyé.
ìwọ tó fẹ́ mi ju bí mo ṣe fẹ́ ra mi lọ.
Mímọ́ ògo lọ́lá rẹ̀.
Ọba ọba, bàbá ìwọ là ó máa nígbà gbogbo.
Bàbá ìwọ la ó máa sìn.
Bàbá ìwọ là máa ó máa bọ̀, ó máa ṣe.
Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí.
Ayérayé orí máa ògo ọ̀la.
Mímọ́ ògo lọ́lá rẹ̀.
Bàbá rere,
Bàbá ìwọ la ó máa sìn.
arúgbó ọjọ́, ọba àwọn ọba o, ó máa ṣe.
Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí.
Mímọ́ mímọ́ ògo, ẹlẹ́rù níyìn ọ́, aláàánú jùlọ,
Mímọ́ ògo lọ́lá rẹ̀. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀.
ológo dídán,
Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí.
ó máa títí ní gbogbo ayé wa,
Mímọ́ ògo lọ́lá rẹ̀.
olóore ọ̀fẹ́,
Bàbá ìwọ la ó máa sìn.
ayérayé o,
Bàbá ìwọ la ó máa bọ̀.
oníṣẹ́ ìyanu, ó máa títí, mímọ́ ògo ọlá rẹ̀.
Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Mímọ́ ògo lọ́lá rẹ̀.
Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, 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 gbogbo ènìyàn o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bàbá àgbà o. Ó ṣé o, ó ṣé o, atóbi jù bàbá rere. Ó ṣé o, ó ṣé o, mo tẹnu mọ́ o. Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o, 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 ó ṣé o. Atóbi jù bàbá rere o, ẹlẹ́rù nìyí àwa gbé ọ̀gá o. Oníṣẹ́ àrà o, ó ṣé o, ó ṣé o, mo tẹnu mọ́ o. Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn bàbá. Ó ṣé o bàbá àgbà, ó ṣé o ẹlẹ́rù nìyí, ó ṣé o olóore ọ̀fẹ́ ńlá. Agbanilágbàtàn o, fún ìrìnàjò ọjọ́ 15 oṣù yìí ta ló kọjá o. Fún ìrìnàjò tó kù nínú oṣù yìí, bàbá ògo ni fún ọ o. Fún ìrìnàjò tó kù nínú ọdún yìí pé wọ́n ti Gba gbogbo ògo, agbé ọ̀gá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o fún gbogbo ọ̀nà wa tí ìwọ ti ṣe ní rere, bàbá àgbà o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Báyé wa kò tún mọ ìkorò ìdààmú mọ́, ó gbé ọ̀gá o. Àjùbà rẹ o, àṣẹ ọlọ́ba àwọn ọba o. Àkànsára sí ọ, adá gbogbo ògo yìí ọlá padà sọ́dọ̀ rẹ, bàbá rere. Ó ṣé o, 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 ó ṣé o. Gbọ́, fi ìtara porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Èyí tí jẹ́ pé ká tó rí ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ẹ̀rí ayọ̀ mi yóò tún ti pọ̀ jù báyìí láti lè yìn ọ́, láti lè gbórúkọ, láti lè fọ́ pàtó forúkọ rẹ jù báyìí lọ. Bàbá, kún mi fún ní ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún agbówọ̀ mi lódìdí. Ẹ̀yìn bí àní mi bá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe bàbá, àní kó tó di ìgbà òyìn ọjọ́ méjì tó parí oṣù, èyí tí òun kí ẹ̀rí rẹ ayọ̀ mi, orí ọpẹ́ mi, àní kó tó lè pọ̀ jù báyìí lọ. Bàbá, àní orúkọ ṣe akọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára rẹ. Bàbá, èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, èyí tí ayé mi ti gbà ìyanu ayọ̀ ńlá tó ga tó tóbi jùlọ. Ìdẹ́gbẹ́ bàtà bá rí ìparí èyí ọjọ́ méjì tó parí oṣù ni, orí ọpẹ́ mi, orí yìí mi, orí ayọ̀ mi yóò tó wá lógo, yóò tó ta, yóò tó gbilẹ̀ jù báyìí lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Èyí tẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè máa gbé wọ̀ mí lójijì. Èyí tẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Èyí tí orí ọpẹ́, orí yìí mi, àìkó tó di ọjọ́ méjì, ọjọ́ méjì tó parí oṣù, àní yóò tún fi lè gbilẹ̀ jù báyìí lọ, yóò tún fi lè gbòòrò jù báyìí lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára.
Agbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má gbàgbé wípé tá a bá ti wà nínú ìyẹn, tí ó bá ṣe ṣe ni a gba àdúrà ẹyọ kan péré láti béèrè fún ìre Ọlọ́run. Ṣùgbọ́n lẹ́yìn ká yí Ọlọ́run, ká sì béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́, kò sí nǹkan mìíràn tá a ṣe. Tá a bá ti béèrè fún agbára ìmọ̀ tán, oore ọ̀fẹ́ lọ́kàn o. Tí oore ọ̀fẹ́ bá wà, á ṣe kí ni? Á béèrè fún oore Ọlọ́run. So fi ìtara gbàdúrà yìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ọba gbé wọ̀ mí lójijì. Lẹ́yìn yìí, Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní gbàrí láti bí gbogbo wa, láti gbogbo àdìkíire kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti náà ìmọ̀lẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Mo ní àkọ́tún agbára àti náà ìmọ̀lẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi akọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ sẹ́. Àní lẹ́yìn ìyẹn ọjọ́ kọ́kọ́ ọjọ́ kan nínú oṣù yìí, ọ̀yá, àníkí bẹ̀rẹ̀ sí gbárí láti gbogbo àní rí àyíkọ́ bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ láti gbogbo wa, àníká bẹ̀rẹ̀ sí kórè wá fún láti gbogbo tí gbogbo agbára tó fi wá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára àkọ́tún. Ọ̀yá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára àkọ́tún. Àní nígbà gbogbo gbogbo, àní lẹ́yìn ìyẹn ọjọ́ kan tí sẹ́mẹ́dógún oṣù, ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí gbárí láti gbogbo wa, àní rí kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n fún mi láti gbogbo wa, àyíká bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ wá fún mi láti gbogbo sẹ́ tí gbogbo agbára tó fi bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi wá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má ṣe gbàgbé ohun tí ọmọ sọ lójoojúmọ́. Táàdé ọ̀bá sátà ti wúlò fún ọ láti mọ gbà fẹ́mi, ó wúlò fẹ́mi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Lẹ́yìn ìyẹn ọjọ́ kan tí ṣe 15 oṣù títọ́ oṣù yìí, bàbá, ọ̀yá, kí ibẹ̀ sí tinú ògùn bọ́nú ògùn náà bọ́nú ọlá. Orere gbogbo di ìrọ̀rùn fún mi láti mọ ṣe báyìí tí gbogbo agbára rẹ tó fi jọ Ọlọ́run ní àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, àkọ́tún agbára àti náà ìmọ̀lẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní àkọ́tún agbára àti náà ìmọ̀lẹ̀ mo bèrè agbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó yà kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àní lẹ́yìn ìyẹn ọjọ́ kan tí ṣe 15 oṣù oṣù àwọn àti àṣetọ́ yìí, Olúwa bàbá ti bẹ ní ọ̀run, ó yá, àníkí bẹ̀rẹ̀ sí tinú ògùn bọ́nú ògùn, àìnúdà bọ́nú ọlá, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, inú ṣe bọ́ òṣèré, oríire ayọ̀ gbogbo yá, àní di rọrùn fún mi láti mọ̀ ṣe báyìí. Oríire gbogbo yá gbogbo ó di rọrùn láti mọ̀ ṣe báyìí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí Ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ẹ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ òun rẹ gbogbo ya ó di ọ̀kú láti mọ̀ ṣe tí gbogbo agbára tó bá yà kún fún ẹ̀mí àti agbára rẹ àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára ìdá ẹ̀mí mímọ́ àti agbára tí wọ́n ní mo fi wá gbé wọn lójijì ìdá ẹ̀mí mímọ́ àti agbára tí wọ́n ní mo fi wá gbé wọn lójijì àyè láti àkókò lẹ́yìn èèyàn ọjọ́ kan àìtíṣẹ́ mẹ́ẹ̀ẹ́dógún oṣù tó oṣù sẹ́ òyà òrèrè gbogbo ya kọ́ mi di ọ̀kú láti mọ̀ ṣe báyìí òrèrè gbogbo di ọ̀kú láti mọ̀ ṣe àní nígbà bẹ́ẹ̀ yóò gbọ́ nùgbò nínú àbọ̀nà láì àgbègbè àbọ̀nà ní ṣe bọ́ ṣe ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ.
Fagbára rẹ.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ju tí àti wá lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàràjùlù nínú rẹ. Ó ọ̀yá gbogbo nǹkan tó tún lè sọ pé òun tó fẹ́ dí mi lọ láti mọ yìn ọ́, láti mọ ní ẹ̀rí ayọ̀, ìtí ògo ìyóò fi mọ jẹ́ tẹ̀gbọ́ jẹ́ tirẹ̀ lọ nínú ayé mi àti ní ohunkóhun tí ṣe tèmi. Ìyá kọ́bẹ̀rẹ̀ ti di ìkọlù àti lòlúlú àti jíjó tẹ́rútẹ́rú fún mi. Níbikíbi yóò wù kó wù kó òun yẹn lè wà, àbẹ́nikẹ́ni yóò wù kó wù kó jẹ́. Kọ́bẹ̀rẹ̀ ti di ìkọlù àti lòlúlú àti jó tẹ́rútẹ́rú fún mi sẹ́ láì mú ìnira kan dání. Olúwa kọ́ mi fún ní ẹ̀mí àtàgbà sọ mi di àpáta ìdìbò iná àtàjùlù nínú rẹ. Ohunkóhun ẹnikẹ́ni yóò wù kó wù kó jẹ́, agbára yóò wù kó jẹ́, èyí kò àní ègún ìgbà tí májèmí yóò wù kó wù kó jẹ́, tọ́tọ́ wípé kí ni àní lẹ́yìn yìí iṣẹ́ òun ò ní fàyè gbà mí lákè mi tó lè yin orúkọ lóko àbí kí mi lè ní ẹ̀rí àyò tó lógo láti mọ gbórúkọ rẹ̀ ga. Ìyá kó di kọlù, kó di lọ́lọ́lọ́, kó di jó tẹ́rútẹ́rú fún mi láì mú ní àkàndá ní àdúrà rẹ̀ ga ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Jésù.
Àkọ́tún agbára àti iná mi mọ̀rẹ́ mo bèrè fún jàtúwá ya gbé wọ̀ lódìdí. Mo ń bèrè fún iná mi mímọ́ àti agbára ní àkọ́tún bàbá ya gbé wọ̀ lódìdí. Olúwa Ọlọ́run àwọn ya kọ́ mi fún iná mi mímọ́. Olúwa kún fún agbára rẹ̀ nínú rẹ̀. Àtúbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù jù àti wá lọ. Àtúbọ̀ sọ mi di iná àti àjò àti wá lọ. Àtúbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àti wá lọ. Àtúbọ̀ sọ mi di iná àti àjò àti wá lọ. Oya ohunkóhun ẹnikẹ́ni agbára yòókù èyí kò jẹ́ ègún èpà àti májèmí yòókù kò lè jẹ. Tọ́ba sọ pé àní òun tó fẹ́ ṣe ìdíwọ́ àbí jìnnà fún mi pé kéèmí kí n mọ̀ sí lẹ́rìí aṣọ àì láti mọ kọ́ ọ ọgọ́ orin yìí sí wọn lọ́wọ́ àlàyé àti tó fẹ́ mọ jẹ́ ìdíwọ́ àbí àbí nǹkan òrùn fún mi sẹ́ àì láti mọ lè mọ dúpẹ́ láti mọ lè yàn lógo ju bọ́ ṣe yàn lógo lọ. Bàbá ya kọ́ bẹ̀rẹ̀ sí di kọlù kó sì bẹ̀rẹ̀ di lọ ló fún wa fúnra àì kó sì mọ di jíjó ohun tí ohun tó fún mi àì láì mú ní akẹ́kẹ́ kankan dání àì kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ohun kọlù fún mi pátá àì kó sì mọ di lọ ló pátá fúnra fún mi sẹ́ àì kó sì mọ di jíjó ohun tí ohun tó níwájú mi sẹ́ àì láì mú ní akẹ́kẹ́ dání.
Bàbá, ọmọ dúró ohun tí ó níwájú bàbá.
Èké tó bá kọlù ya kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe, èké tó bá kọlù kọ́ mọ fọ́ láì kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan àní gbogbo wa ya kọ́ mọ di kọlù pátá fún mi sẹ́ àì kó sì mọ di lọ ló láì jẹ́rẹ́sẹ̀ mi sẹ́ àì kó sì mọ di jó tó àní agbára kápá ìjọba ìjọba ìgúnkè kó ìwé mọ̀jẹ̀ kí màjẹ̀ kókò jẹ ẹni yòókù kò jẹ lọ́dọ̀ àbí tó ṣe ni àtọ́sọ wípé sọ àní èmi ò ní lẹ́ẹ̀rí ayọ̀ mọ́ níwájú sẹ́ àní ọjọ́ kọ́ mọ ńlá fún mi láti mọ kó láti mọ kí wọ́n kòrò fún mi kí wọ́n máa mọ kan mi àní láti mọ lè yàn láti lè gbórúkọ rẹ̀ ga láti mọ ní ẹ̀rí ayọ̀ ìlú ògo àyètọ́ka tó jọ láti mọ yàn láti mọ gbórúkọ rẹ̀ ga.
Èkéyìí tó bá kọlù kọ́mọ fọ́ èkéyìí tó bá kọlù kọ́mọ fọ́ gbogbo wọn kọ́mọ di kọlù fún pátápátá, kọ́mọ di lọ́lú láìjẹsẹ̀ bàbá. Ní orúkọ Jésù, májẹ̀mú májẹ̀mú gbogbo èmi ò ní lẹ́rìí ayọ̀ ní orúkọ tó mọ̀ nira fún mi láti má jẹ́ mọ rí ayọ̀ ṣe. Olúwa lórúkọ Jésù, Olúwa mú wa lè.
Olúwa sọ mi dà pátá àdìgbò ní àtàjú rẹ̀ àní láti mọ kọlù wọn àní láti mọ lọ́lú láti mọ jó wọn tẹ́rù tẹ́rù láì múra kan dání ìjẹ́pẹ́ ìkéyìí tó bá kọlù ẹ̀ ó sì mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan.
Olúwa sọ wọ́n Olúwa sọ wọ́n di àpáta. Olúwa sọ wọ́n di àpáta. Olúwa láti mọ
Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀.
mọ́ bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Wàá túbọ̀ sọ mí di ẹ̀rù ńlá. Ju bó ti sọ Mósè di ẹ̀rù fún àwọn Ísírẹ́lì ní aginjù. Wàá sọ èmi náà, wàá kún fún ẹ̀mí àkọ́, wàá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá. Gẹ́gẹ́ bó ti sọ ẹ̀ bó ti ń pè ọ ọ ọ ọ Daniel di ẹ̀rù nílẹ̀ gbèkùn ni. Olúwa wá sọ mí náà di akun fún ẹ̀mí náà, wá sọ mí náà di ẹ̀rù ńlá pátápátá. Nítorí pé kí ni ẹni tí ó bá kún fún ẹ̀ tó di ẹ̀rù ńlá nínú Ọlọ́run, tó kún fún jìnnìjìnnì ńlá nínú Ọlọ́run, òun ní borí gbogbo tí ń ṣàwọn níbí. Kì yóò sẹ́ni tí ó lè dojúkọ àbí dé lọ́nà àbí dáwọ́ dí lọ́wọ́ láti ṣeré àti láti mọ rógòrò. Nítorí pé kí ni ibikíbi tí wọ́n ti gbé dárúkọ rẹ, iná àti àrà yóò mọ̀ dá wọn lóhùn. Kò sí ìròkójọpọ̀ tí wọ́n lè mọ kóra wọn jọpọ̀. A mọ̀ tú wọn ká gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí ni. Kú mọ̀ la mọ̀ fi tú wọn ká. Ìmọ̀ wọn ò sì lè jọ lálẹ́ nítorí pé kí ni Ọlọ́run ní àpáta rẹ àti asà àti ìgbẹ́kẹ̀lé rẹ. So jẹ́ kí lè kó yí ọ dáadáa, fi ìtara gbà. Orúkọ Jésù lẹ́bi tó bá kọ́ mi fún iná mi àtàgbára rẹ nínú rẹ láti ọ̀sán mi di ẹ̀rù àti àpáta ńlá nínú rẹ, ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ, èyí tí ń gbé gbogbo tí ń sún ẹ̀rù gbogbo mi. Ìjẹ́ pé gbogbo mi kíbi yóò kó jẹ́ ẹni yóò kó wù kó jẹ́ àyè tó bá tó pìdé ibi àbúrú kan nípa àbí gbèrò bí àbúrú kan nípa tèmi, àìkọ́ bẹ̀rẹ̀ sí irú dájọ́ tiẹ̀ kó sì mọ gẹ́rẹ́ dànù kó sì mọ jẹ́ ohun àìtí ò ní ṣí mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún agbó wọn lódìdí.
Ní orúkọ Jésù, Jésù, Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì.
Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè agbó wọn lódìdí.
Àkọ̀tun iná ẹ̀mí agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì bàbá.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún agbó wọn mi. Ọ̀yà nínú ìdápọ̀ sọ mi di ẹ̀rù ńlá èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àti jìnnìjìnnì ńlá èyí tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, ẹ̀rù ńlá èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, àní jìnnìjìnnì ńlá tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi.
Olúwa, nínú rẹ lápò sọ mí di ẹ̀rù ńlá tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ẹ̀rù ńlá, Olúwa, tí ń ṣe gbogbo jìnnìjìnnì mi.
Ní orúkọ Jésù Kristi, èyí tí òun kò wà abẹ́nikẹ́ni agbára tó bá yí tó bá yí tó bá yí kó kẹ́kẹ́ mẹ́jẹ̀ yóò kọ́ bá dìde.
Olúwa Ọlọ́run àánú, èyí tó Olúwa, ní orúkọ Jésù, Olúwa dìde, òun fẹ́ mọ òun fẹ́ mọ kí wọ́n lè yin orúkọ rẹ lógo bàbá.
Àìdá sọ pé òun fẹ́ mọ mú kílẹ̀ ìjọ wà fún mi, àìkẹ́ wọn má lè yin orúkọ lógo, àìkẹ́ wọn lè gbórúkọ rẹ̀, àìkẹ́ wọn lè dẹ́rìn ayọ̀ tọ́ga tó lógo jùlọ.
Kí wọ́n mọ rẹ́rìn ayọ̀ kí gbígbé, kó bẹ̀rẹ̀ sí ìdájọ́ ara rẹ̀.
Orí àìkọ́ bẹ̀ sí ti gbígbé pọ̀bátá, àìkọ́ bẹ̀ sí irun ìdájọ́ ara rẹ̀, àìkọ́ bẹ̀ sí ti gígí dànù, àìkọ́ bẹ̀ sí jẹ ohun tí kò ṣe mọ́, àìkí kú kọ́ bẹ̀ sí palẹ̀mọ́ kò láyé ní orúkọ Jésù Kristi.
Olúwa, kó bẹ̀rẹ̀ sí ohun tí kò ṣì mọ́, kó palẹ̀ mọ́ kó láyé.
Ẹ̀yà tó sọ mi di ẹ̀rù ńlá nínú ìpàdé àti lọ, àtúbọ̀ sọ mi di jìnnìjìnnì nínú ìpàdé àti lọ, kọ́ mi fún iná mi má àtàgbára ní àkọ́jọ́ àti máa lọ.
Gbogbo ọ̀tá tí ẹlẹ́gàn gbogbo. Olúwa Olúwa, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Ẹ̀yà kó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ìpàdé àti lọ.
Olúwa, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá gbogbo kíbi tí wọ́n bá ti kóra papọ̀ nítorí mi, Olúwa fi iná àtàrà rẹ tú wọn ká.
Ìjẹ́ pé gbogbo bí kíbi láti kọ́ àjọpọ̀ níbi gbogbo àti mi, àní tútù ká àìdá ò mọ fi iná àtàrà tún wọn ká, ikú àti iná àtàrà yóò mọ tún wọn ká, àní wọ́n mọ mú ẹ̀jẹ̀ wọn ó sì mọ jẹrẹ ní àjẹ ọrùn, àní wọ́n mọ parun sínú kò tí wọ́n bẹ́ fúnra wọn, àní wọ́n sì mọ ti sínú ọ̀fúnà àgẹ̀tẹ̀ sí àwọn, àní kò yóò sí gbogbo ìkóra àjọpọ̀ àti ìkóra àjọpọ̀, àní kò sí ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí kẹ́nìkan lè bọ́ gbé nípa láti ọ̀rọ̀ àmì àní tí mo ní mọ́ orú ẹ̀mí ara wọn fúnra wọn, àní tí mo sì mọ gé àwọn dànù, tí mo ní mọ́ orú ìdálẹ́bi fúnra wọn, tí mo ní kẹ́yìn tó bá àti àti fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ mu ẹ̀jẹ̀ ara wọn láì níhò, wọ́n mọ̀ jẹran ara wọn láì jẹ́nú bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá, wọ́n mọ̀ mu ẹ̀jẹ̀ ara wọn láì níhò, wọ́n mọ̀ jẹran ara wọn láì níhò bàbá. Olúwa, ní orúkọ Jésù, Olúwa gbé wọ̀ mí.
Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ, sọ mi ti ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ lọ́wọ́ dáadáa tó wà lọ nípa agbára tó fi jọ́ lọ́rùn ni.
Olúwa kún mi fún ẹ̀mí mọ́ rẹ̀. Olúwa, sọ mí di ẹ̀rù ńlá àti ńlá bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún àkọ́tún agbára ju àti wá lọ. Ọ̀yá tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Lẹ́yìn yìí, ọjọ́ kan ẹ̀mẹ́ẹ̀dógún oṣù tó sùn yìí, ọ̀yá ògo ayé mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ṣeré gbogbo kó di gbígbà fún pátá láì kú ẹyọ kan. Tè mọ́ gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú tí wọn ò lò tí wọ́n fi kú yìí tí ń ṣàrà àwọn ogún mi ni. Ọ̀yá gbogbo ẹ̀ kó di gbígbà fún pátá láì kú síbi kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayọ̀, àlàáfíà, inú dídùn, ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn nípa ìrànlọ́wọ́ àtàṣe akíbẹ̀ sí rí wọn lò pátápátá láì kú ẹyọ kankan. Kí ohunkóhun kan má ṣe sí mọ́ àní láti gbà sọ̀rọ̀ lọ́wọ́ àbí láti jí lọ́mọ mi lọ́wọ́ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Jésù Kristi.
Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lójijì.
Àkọ̀tun agbára àti iná ẹ̀mọ́ rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì.
Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ dà ní mo bèrè fún ní àkọ́tún wá gbé wọ̀ mí lójijì.
Iná ẹ̀mí àtagbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì.
Tí gbogbo agbára tó fi bá àdìkọ́ mi fún iná mi mímọ́ àti agbára oṣù àti wá lọ.
Gbogbo agbára Olúwa Ọlọ́run àánú, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ire mi bàbá, ní orúkọ Jésù.
Ó yá gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe iṣẹ́ àti rẹ̀ mi àti ìṣẹ̀dá mi àti àyẹ̀mọ́ mi àti gbogbo àṣírí mi gbogbo. Àyè tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjọ ẹ̀kọ́ tí mo nílò tí wọ́n ti kó ni tí ń sàrà àwọn ogún mi ní orúkọ Jésù.
Ògo àwọn ìran ìṣáájú mi bàbá, Olúwa Ọlọ́run àánú,
Àgbẹ̀ kó dígbà fún pátá ní kò síbi kankan. Àní gbogbo kó dígbà fún pátá ní kò síbi kankan.
ní orúkọ Jésù, gbogbo ẹ̀ kó di gbígbà padà Olúwa láì kù sí kankan.
Àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo kó dígbà fún pátá ní kò síbi kankan. Ní orúkọ Jésù, bàbá kọ́ mi fún iná ìmọ̀ àtàgbà àní gbogbo jíjà ògo rẹ̀ kó dígbà fún pátá kò síbi kankan.
Ní orúkọ Jésù, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Àní láì mú ní akẹ́dá gbogbo àní kó dígbà fún pátá ní orúkọ Jésù Kristi.
Olúwa, láì mú ìyàkàndá ní bàbá.
Àní kó sì mọ ti lò fún nípa agbára àti aṣọ rẹ̀.
Olúwa, kó sì mọ di lílò fún nípa àṣẹ ara rẹ̀.
Àní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn, àní pẹ̀lú òtún àti ìjẹ́ra ṣẹ ó ẹ̀rí ayọ̀ mi kọ́ wa tó wá pọ̀ ju àti wọn kó tó pọ̀ lógo ju àti wọn lọ.
Orúkọ Jésù, pẹ̀lú àti ìdárasẹ̀. Ẹ̀rí ayọ̀ mi púpọ̀ Olúwa kún mi fún ẹ̀mí
Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ Olúwa gbọ́ ẹgbẹ́ òmìnir dídé. Àìlẹ́yìn ìyẹn ọjọ́ kan tí ṣe bẹ́ẹ̀ lógun tuntun oṣù ṣe, ọ̀yá gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe àṣọ́bọ̀ mi, ṣe dàbí àtìlẹ́yìn gbogbo bàtà, àní tí mọ́ ògo àwọ̀ rẹ̀ tó jẹ́ kúrò tí wọ́n ti kó ni Olúwa àìgbọ̀ kó bẹ̀ sí ti gbà fún bàtà òrèrè gbogbo ìdájíjọ́ láì gbà kó lè ti gbà fún bàtà òrèrè gbogbo ìdájíjọ́ láì gbà kó bẹ̀ ti gbà bàtà tí gbogbo tó fi jọ.
Olúwa agbára, Olúwa gbé wọ̀ mí lójijì. Àwọn
Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, àìkó sì mọ́ tí lò fún nípa agbára àti àṣẹ rẹ̀, àìní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ sẹ́ láì mú ní àkàndá láì mú ogun. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ìdá mi mímọ́ àti agbára mo fi fa gbogbo dídídí, ìdá mi àti agbára mo fi fa gbogbo dídídí.
Olúwa gbé wọ̀ mí lójijì bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá ní gbogbo ọ̀nà, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn. Ó yá kí wọ́n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi sẹ́. Tó bẹ̀ tẹ́ kò ní sí láti gbà. Ìkórè tó fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí àtàgbára rẹ̀. Ó yá àníkè bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí, àníkó bẹ̀rẹ̀ sí wá fún mi láti fi gbogbo wá igun mẹ́rin àgbàlẹ̀ ayé. Tó bẹ̀ jẹ́ kò sí àgbàdé bíi pé àmọye gbá àwọn ènìyàn náà báyìí wọ́n mọ̀ ń jàǹfààní ayé tí wọ́n sì mọ̀ gbà yí padà rere láti mọ yorùbá lógo, láti mọ rè nínú ìfẹ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ
Ayérayé bàbá, àkọ́tún agbára sílẹ̀ mọ́ rẹ̀ mo fi agbó wọn lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún àkọ́tún agbó wọn lódìdí. Àyè tí gbogbo agbára tó yà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ yóò orúkọ Jésù lẹ́yìn ìyẹn ọjọ́ kan àníṣe mẹ́ẹ̀ẹ́dógún oṣù tó ṣiṣẹ́ yẹ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe ìṣẹ́ náà ní àkọsẹ̀ èyí tí kọ́lẹ̀ gbẹ́tò lórí akérè sí ní kú báyìí. Àní láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀dá, àní gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn ní orúkọ Jésù ya kábẹ̀sì kórè ayọ̀ wá fún mi sẹ́ lọ́pọ̀lọpọ̀.
Orúkọ Jésù Olúwa. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa kórè Olúwa bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
Àní láti túnlẹ̀ tí ó náà ní àkọ́dà sílẹ̀ àní tọ́bẹ̀ jẹ́ kò sí láti gbà àní láti gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, àní gun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀dá ayé ìkórè ayọ̀ tó pọ̀ pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá àtàgbára rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní gbogbo tí ọ̀rọ̀ kan ìfèrè àní tèmi ọmọ ṣe àyíká bẹ̀rẹ̀ sí kó wá fún báyìí ní orúkọ Jésù rẹ̀ sẹ̀.
Olúwa kórè
Àní ní àtúnṣe ṣe àkọ́bẹ̀rẹ̀ sí tọ́bẹ̀ tí kò sí àyè sí àtìgbà olú akébẹ̀ sí ní kórè àyè báyìí àti pápá fi kébẹ̀ sí kórè àjọ bẹ́ẹ̀ àní orúkọ Jésù rẹ̀ sẹ̀. Àní ọ̀pọ̀lọpọ̀ àti kébẹ̀ sí kórè ayọ̀ àti tọ́bẹ̀ tí kò sí àgbẹ̀dẹ wípé àmọye gba àwọn ènìyàn gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀ ayé tí wọ́n ti mọ̀ gba yípadà rere àní wọ́n ti mọ̀ yí padà sí wọ́n lọ́wọ́ àlàyé àní ògo àti wọ́n ti mọ̀ jẹ́ ti gbójẹ́ tirẹ̀ lọ. Bàbá ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára.
Olúwa kún mi fún ẹ̀mí
Àní lẹ́yìn iye ọjọ́ kan ti ṣe mẹ́ẹ̀ẹ́dógún títí oṣù ṣe ọ̀yà àní kọ́ọ̀dà ìlọ́pọ̀lọpọ̀ ẹ̀yà kẹbẹ̀ sínú ko èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá tóbi àtagbára rẹ̀ ẹ̀yà kẹbẹ̀ sínú ko àní láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní orúkọ Jésù àyà ní gúnmẹ́rẹ̀ àkọ́bẹ̀ sí kọ́ọ̀dà ìwà padà fún mi lọ́pọ̀lọpọ̀ láti ìjọba ìjà kò sí àti ìgbà tó fún ògo láti wá àti gbígbà rẹ̀ ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá. Olúwa kún mi fagbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbà ní gbọ́dọ̀ kan, Ọlọ́run, lẹ́yìn ìyẹn, lẹ́yìn èmi ti yìn ọ́ tán, mo ti gbórúkọ rẹ̀ ga nínú ìyẹn ọjọ́ kan láàrin oṣù, ire láti orí tẹ̀mí mọ̀ rẹ wá, èyí tí etí ọ̀gbọ́n rí, tójú òrìrí, tẹnu òrò rí, Olúwa sún sínú ayé mi lábẹ́ àkóso bó ti wù kúrí ní gbogbo ọ̀nà ju bó ṣe ti Jábésì lọ. Ya kí ayé mi kó gba ìyanu ohun rere tẹ́nìkan ló gbé ṣe rí nínú ọ̀rọ̀ mi, ògo tẹ́nìkan ló rí nínú ọ̀rọ̀ mi, ya kọ́ bẹ̀ ti di lò fún kó sì bẹ̀ ti di gbígbé ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Jésù.
Ayérayé bàbá, àní ire látòrí tẹ̀mí mọ̀rẹ́ àní mo béèrè fún bàbá ní orúkọ Jésù, àsúrè ayọ̀ sínú ayé mi sẹ́.
Ayérayé bàbá.
Àní gẹ́gẹ́ bó ṣe sún sínú ayé Jacob tó di yé orúkọ ìgbà tó di Israẹli, àní gẹ́gẹ́ bó ṣe sún fún Abraham tó kó dábọ̀ tó di Abraham, bàbá àní súrè ayọ̀ sínú ayé mi sẹ́. Àní ju bó ṣe ti Jábésì lọ, Olúwa, àní kébi tèmi kọ́ máa tayọ pátápátá ní orúkọ Jésù. Látòrí bàbá, súrè ayọ̀ sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní lẹ́yìn ìyẹn àní ọjọ́ kan àti sẹ́mẹ́lógún oṣù yìí, ọ̀yá àní ògo tẹ̀lékẹ́ lórí nínú ọ̀rọ̀ mi, àní òrèrè tẹ̀lékẹ́ ló gbéṣe nínú ọ̀rọ̀ mi ní gbogbo ọ̀nà, ọ̀yá kọ́bẹ̀ ti dìrọ̀ fún láti mọ gbéṣe báyìí.
Orúkọ Jésù lẹ́yìn èyí ọjọ́ kan lẹ́yìn Olúwa oore tẹ́nìkan ò gbé ṣe.
Àní gbogbo ọ̀nà kọ́bẹ̀ dìrọ̀ fún láti mọ lílo báyìí.
Nínú ilé bàbá.
Àní gbogbo ọ̀nà kọ́bẹ̀ dìrọ̀ fún láti mọ gbéṣe báyìí.
Olúwa láti mọ gbé ṣe báyìí.
Àní gbogbo ọ̀nà kọ́bẹ̀ ti dìrọ̀ fún nípa agbára àṣẹ rẹ. Ọlọ́run ayérayé ní orúkọ Jésù, yà súre fún láti orí tẹ̀mí mọ̀ rẹ wá.
Gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí láti máa jẹ́ fún mi bàbá. Olúwa súre fún mi láti orí tẹ̀mí mọ́ wá.
Àní ire èyí tí ọ̀gbọ́n rí, ire tó jó òrìrí, ire àìtẹ́nu òrò rí sẹ́ ní orúkọ Jésù, yà súre sínú ayé mi, yà súre yẹn sínú ayé mi, àní súre yẹn sínú ayé mi.
Ire èyí tí ọ̀gbọ́n tójú òrìrì tẹnu òrìrì sẹ́. Olúwa súre sínú ayé mi. Olúwa súre yẹn sínú ayé mi.
Àgẹ́gẹ́ bó ṣe sínú ayé Isaac, Jacob àyè tó sọ di Israẹli, àgẹ́gẹ́ bó sínú ayé Abraham tó sọ di Abraham, àgẹ́gẹ́ bó ṣe sínú ayé Sarah tó di Sarah.
Olúwa súre yẹn sínú ayé mi bàbá. Orúkọ Ọlọ́run àlàyé. Olúwa súre ayọ̀ sínú ayé mi.
Àwọn bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yà súre ayọ̀ rẹ sínú ayé mi sẹ́.
Bàbá Ọlọ́run Olúwa súre ayọ̀ fún mi.
Ìwọ abá tó yà súre ayọ̀ sínú ayé mi ní orúkọ Jésù sẹ́, ayé mi kọ́ gba ìpadà ìta ayọ̀ ti Jábésì lọ.
Olúwa súre ayọ̀ fún mi bàbá. Ayé mi kó gba ìyípadà.
Àìjẹ́ pé ògo tẹ́nìkẹ́ni òrùlé nínú ọ̀rọ̀ mi sẹ́, àìkọ́ bẹ̀ sí dílò fún nípa agbára àtàṣe ní gbogbo ọ̀nà, àìkẹ́ tayọ ju gbogbo ènìyàn lọ nínú ọ̀rọ̀ mi sẹ́.
Bẹ́ẹ̀ni, ayé mi kó gba ìyípadà.
Àìní òrùlé tẹ́nìkẹ́ni ògbéṣe nínú ọ̀rọ̀ mi, àìkọ́ bẹ̀ sí di rọrùn fún mi láti mọ gbéṣe tí wọ́n bá tóbi jọ lọ́rùn rẹ̀.
Olúwa
Àìtẹ́nìkẹ́ni òrùlé rí ṣe rẹ̀, Olúwa bàbá ní orúkọ ya súre sínú ayé mi ìrí àìtọ́ka tó tóbi jọ ìtẹ́gbó tẹ́tí ọ̀gbọ́n tẹ́nu òrùlé ya sínú ayé mi tí gbogbo agbára tóbi jọ lọ́rùn nítorí ògo àti ìlógo rẹ̀.
Lórúkọ Jésù Olúwa gbọpẹ́.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe nínú ayé mi nínú ìyẹn ọjọ́ kan yẹn mẹ́ẹ̀ẹ́dógún oṣù títí oṣù yìí. Àdúrà gbọ́dọ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Lórúkọ Jésù.
Bàbá, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa.
Olúwa dá gbogbo ògo.
Ó àní fún gbogbo àṣeparí rẹ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tún ní òní òní, àìnínú yẹn, àní ọjọ́ kan àìtí ṣe mẹ́ẹ̀ẹ́dógún oṣù títí oṣù yìí. Ògo, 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 ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ, àní fún àyípadà rẹ lọ ọ̀tún ọ̀tún mú nípa ayé mi ní àkọ́tún sẹ́, láti mọ ayé mi fọ̀ nínú ògo, láti mọ ayé mi fò nínú ògo, láti mọ mi pàṣẹ nínú ògo, láti mọ mi ṣe rere nínú ògo lọ́pọ̀lọpọ̀, láti mú kí gbogbo ṣíṣe tèmi àní kọ́mọ já sí kọ́mọ já sọ̀rọ̀, àní kí gbogbo àní àlẹ́bẹ̀tọ̀ ọbẹ̀ sì di bá fún mi sẹ́, àní kí bẹ̀ sí ní àjọ àìsàn ògo rere.
Ògo ni forúkọ rẹ bàbá. Láti mú mi ṣe rere gbogbo àìlèbọ̀jọ́ bẹ̀rẹ̀ sí kó máa já sáyọ̀. Lórúkọ Jésù láti mú àtúnṣe bàbá.
Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ.
Olúwa ọmọ yìí, Olúwa èyí ayọ̀ lógo.
Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé àní kò sí àjá tàbí ṣùgbọ́n kan àní fún mi bá sẹ̀, èmi jẹni tó bẹ̀ sí tayọ, àní mo bẹ̀.
Oṣù kẹsàn-án yìí oṣù ayọ̀, oṣù
Sí fọ̀ ní ògo, ó bẹ̀rẹ̀ sí ṣe rere, àyẹ̀wò bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní rere nípa agbára àti àṣẹ tó pé òtí àṣegbára tó ga tó tó gòjò ayé mi. Ẹ̀rí ayọ̀ mi, ọbẹ̀ sí lóògùn gidi gan. Èyí tó bẹ̀rẹ̀ sí pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní ògo ayé wọn bẹ̀rẹ̀ sí ní tìbú agbára tó fi jọ lọ́rùn. O ṣé o Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ. Èyí tí mo ṣe kí o yà síwájú àbọ̀ gbogbo lọ, yà síwájú àbọ̀ gbogbo lọ, láti mọ̀ jẹ́ àbọ̀ sí agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ agbára àṣẹ ìjọba rẹ títí bẹ̀rẹ̀ láti mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ sọ̀rọ̀ wa ní rere, láti mọ̀ fi wà lẹ́yìn àti tóbi rẹ bó ṣe fi hàn lọ. Ọwọ́ ọ̀tún agbára láti mọ̀ Nàìjíríà láti mọ̀ ayé kọ́ bó ṣe ẹ̀kọ́ ní ọ̀tún. Olúwa ayé ẹ̀kọ́ àyè kọ́ mọ̀ sí bọ́ kọ́ mọ̀ sí bọ́ ha ayé ẹ̀kọ́ kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ kó ìwájú rẹ ìjọba kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ ayé wa. Olúwa láti mọ̀ sọ àṣẹ àtàgbà àti lẹ́yìn mọ̀ ẹ̀ka àdìsẹ́ àyè láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa sọ́nà, láti mọ̀ mú àwọn ànífẹ́ nígbà gbogbo. Ọwọ́ ọ̀tún agbára láti mọ̀ Nàìjíríà láti mọ̀ súre sọ ayé nìkọ̀ọ̀kan wa àti àwọn àti àti wà tí wà kí ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Òṣèlú
Olúwa bàbá.
agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin nínú ìyìn ọjọ́ kan láàrin oṣù, ẹni tó fi títóbi agbára rẹ̀ hàn, tí ó sì mọ fi títóbi agbára rẹ̀ nígbà gbogbo, nítorí pé ó ti fàyè wa dára rere, ara rere tó ti fàyè wa dá yẹn yóò mọ gbòòrò, yóò sì mọ gbòòrò, yóò sì mọ tàn sí ní orúkọ ti Jésù Kristi. Láíláí ẹnikẹ́ni ò ní pàtàgbára láti gbà. Báyìí orin ayọ̀, orin ògo tuntun lókù táwọn ọmọ kọ láti mọ̀ fi Ọlọ́run ògo, nítorí pé ẹ̀rí rere táwọn ọmọ jẹ́ nísìn, àwọn ẹ̀rí tó lógo tó ga tó mì àgbáyé ní ọmọ jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tún tẹ̀síwájú láti mọ fọhùn nínú ayé wa, láti mọ ṣayé wa lógo, láti mọ fàyè wa dáadáa ire. Ẹ má sì jẹ́ ká gbàgbé. Amen.
Amen.
Ọlọ́run tún tẹ̀síwájú láti mọ fàyè wa dára rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nípa kíkọ́ wa ní ọ̀rọ̀ rẹ̀, nípa mímú wa wà níwájú ẹ̀rí àti àti lásàrẹ̀. So fún ìdí èyí, ẹ má jẹ́ ká gbàgbé láti mọ̀ wà níwájú Ọlọ́run lórí òdo rẹ̀ pẹ̀lú ayọ̀ àti dídùn. Òmíràn tó dàbí rẹ̀, ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Ó jẹ́ kó mú láyà rẹ̀ gidi gan. Má jẹ́ kó ohun títa ayé yìí kó gba ọ̀sọ̀rọ̀ kò níwájú Ọlọ́run. Jẹ́ kí ìjọba ọ̀run kó ṣe pàtàkì fún ọ. Múra, mọ kíyèsára ní gbogbo gbà, ní gbogbo ọ̀nà. Yóò sọ pé dídé Jésù Kristi kò ní pẹ́ mọ́. Àbẹ̀rẹ̀ sí pé òpin ayé ti dé pátápátá. Ìlọ́fà gbogbo onírúurú àwọn nǹkan tá a rí tí ò yẹ kí wọ́n ṣẹlẹ̀. Má sì gbàgbé pé Jésù ti fìdí rẹ̀ múlẹ̀, Bíbélì ti fìdí rẹ̀ múlẹ̀ pé nígbà tí òpin ayé bá dé, àwọn nǹkan wọ̀nyí yóò ṣẹlẹ̀, ló sì ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ yẹn. Agbára àti okun iná ẹ̀mí mímọ́ mi sọ bá ti pé tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti lè mọ borí gbogbo àwọn ìdojúkọ wọ̀nyí àti láti lè dúró lórí ẹsẹ̀ wa títí dópin, láti lè bọ́ káàbọ̀ mọ́tòrí ní ìkẹyìn, láti fi mú dẹni, láti fi lè fayọ̀ pàdé ní ọ̀run. Ọlọ́run yóò gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo wá gbàdúrà pé kó tó di ìyìn ọjọ́ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀rí rere mi, ẹ̀rí rere rẹ, ẹ̀rí rere ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa yóò ti búrẹ́kẹ́ kọjá ń tààrú lọ. Ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò sì ti búyọ tayọ ń tààrú lọ. Nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa nínú ìran rẹ̀, ó jẹ́ ẹni tí ó bẹ̀rẹ̀ sí tayọ, tó bẹ̀rẹ̀ sí rógòlò, tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, tayọ ju ti Jábésì gẹ́gẹ́ ju bá sì Jábésì gbogbo arákùnrin lọ, àwọ̀ tayọ ju Jábésì lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ayérayé o. Ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ọba àwọn ọba, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Onímájẹ̀mú ayọ̀, ìwọ lọ́lọ́run òtítọ́, alágbára jùlọ, ìwọ lọ́lọ́run òdodo, asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, Apanupọ̀ àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, àsọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, àsọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé làwọn mọ̀ yìn ọ́, láàmú gbórúkọ rẹ ga, láàmú fọpá àti ògo forúkọ rẹ fún gbogbo rere ayọ̀ tí wọ́n ti ṣe àṣepẹ́ ìlú ayé wa, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Lẹ́yìn ìyẹn ọjọ́ kan tí í ṣe 15 oṣù tuntun oṣù yìí, ayé wa kún fún èrè ayọ̀. Abẹ̀sí tinú ògo bọ́nú ògo, iná ńlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga. Àkọ́tún agbára àti ní Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ìtútù àti agbára ọ̀yá ó kún ayé wa. Nínú àjọ ayé wa gbogbo, àmọ́ rẹ̀ àníyè, àtìmọ́ rẹ̀ àníyege, àmọ́ borí Sátánì àti àríkèrè àti ègún nígbà gbogbo. Gbogbo ọ̀nà kọ́nà tí wọ́n rí wọ́n lè gbà yọ sí wa ní ọ̀nà méje gẹ́gẹ́ bí oṣù yàrá ni wọ́n mọ̀ sákò níwájú wa. Bẹ́ẹ̀ ni àtẹ̀pá láti mọ̀ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbé ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ pẹ̀lú ògo yóò sì mọ̀ tẹ́tọ́ láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Àlọ́kè.
Àmín, àmín, àmín.